Ẹ kú kalẹ̀ gbogbo ọmọ Yorùbá. Mo ti sọ pé gédégédé lèmi kì í jẹ́ kan kó dúró. Gbà kẹta, ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ fún yín ni. Ìwọ tó bá rí fídíò àkọ́kọ́ tó rí kejì, gbìyànjú kó wá o. Ẹ gbọ́, gbìyànjú kó wá. Ìwọ tó bá ti wá download fídíò yìí tó ní lọ́wọ́, ẹ máa pín fáwọn èèyàn, yóò wúlò fún wọn. Àwọn ní ó fi ní experience nípa pé, ìyẹn ni pé máńgò tó wà lẹ́yìn ilé wa wúlò, kaṣú tó wà lẹ́yìn ilé wa wúlò, gọ́fà tó wà lẹ́yìn ilé wa wúlò, ó wúlò, ìwọ lọ mọ̀ o, ò sì béèrè. Tí èèyàn bá ní oyún, tí oyún kò yọ, tí ó sọ sókè, àwọn bàbá wa máa lo gúlúsọ fún kòkòrò tẹ́ ń wò yìí. Tí èèyàn bá ṣiṣẹ́ ṣiṣẹ́ tó go rẹ̀ bọ́ sókè, wọ́n á máa lo gúlúsọ fún láti máa fi rántí iṣẹ́ tí wọ́n bá kọ́ni nílé ìwé àbí nílé ìkọ́ṣẹ́ kó lè máa dúró sórí. Àwọn bàbá wa máa lo kúlúsọ fún. Ẹ̀ ń tẹ̀lé mi. Gbogbo àwọn ọ̀nà tí wọ́n máa gbà lo kúlúsọ fún, òun ni ń sọ fún wa yẹn o. Tí ara bá ń roni, láti lè dẹ́kun ara ríro, àwọn àgbàlagbà máa lo kúlúsọ fún. Wọ́n á máa lo kúlúsọ fún ìṣẹ́gun ọ̀tá. Kòkòrò tó ń wò yìí, ebè tí kúlúsọ bá fi àárọ̀ kọ kì í dalẹ̀, orí rẹ̀ náà ni ó jẹ̀ mọ́. Á! Ń fi ilẹ̀ fún yín láìpẹ́. Ẹ dán wò, yóò máa pa ọ́ lẹ́rìn ní tó bá ṣiṣẹ́, ọ máa sọ pé, irọ́ ni o. Àṣẹ Ọlọ́run ni, kì í ṣe tèèyàn. Àṣẹ Ọlọ́run ni. Adùn magí yàtọ̀ sí ti tìrèké. Adùn ewúro ó yàtọ̀ sí ti pineapple. Ọlọ́run ló tó bẹ́ẹ̀. Ohun tó tí wọ́n mọ̀, èmi ò mọ̀, ohun èmi mọ̀, ìwọ ò mọ̀. Jókòó, má lọ ibìkan. Èyí tí a fẹ́ fún wa nísìnyí ni ti oyún tí ò rú sókè. Ẹ lọ tọ́jú kúlúsọ, kòkòrò kúlúsọ yìí kọ́ pọ̀. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́nìkan bá ní ọmọ ọ̀dọ̀ àgbà lòun tẹ́ ẹ bá gbọ́ Lukman ọmọ Ayédáre kì í ṣe mí o. Tó, ẹ lọ tọ́jú kòkòrò kúlúsọ, ẹ̀rùn àwọ̀ká, egbò àwùsá, ẹ̀gún papọ̀. Ọ̀gbọ́, egbò àwùsá, ẹ̀rùn àwọ̀ká, kúlúsọ lọ́pọ̀lọpọ̀. Ẹ tọ́jú ẹ̀. Kúlúsọ lọ́pọ̀lọpọ̀, ẹ̀rùn àwọ̀ká, egbò àwùsá, ẹ̀gún papọ̀. Tẹ́ bá ti gún papọ̀ tán, ẹ sa abẹ́ bòjì ẹjọ́ gbẹ, ẹ tún tún gún, ẹ sa. Tó bá gbẹ tán, aláboyún yẹn, ẹni kó máa fi lo ẹ̀kọ láàárọ̀, lálẹ́, láàárọ̀, lálẹ́, lágbára Ọlọ́run yóò yọ. Ẹ lọ dán o. Gba nọ́mbà yìí ọmọ ọ̀dọ̀ +2348032983298, +2348133155111. Tó bá pe nọ́mbà méjèèjì tí ò lọ, ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Ǹjẹ́ gbọ́? Tẹ́ bá ti pè mí tí ò lọ, tẹ́ pè tí ò lọ, kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Nínú òkè wà ní Benin àbí Côte d'Ivoire àbí Burkina Faso, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káàkiri oríṣiríṣi country tí ń bá wà, màá jẹ́ kí ẹ mọ̀. Ǹjẹ́ gbọ́ báyìí? Màá jẹ́ kí ẹ mọ̀. Ìwọ tó fẹ́ pè mí, èèyàn mẹ́rin ni mo yọ̀ǹda. Ìwọ tó fẹ́ join private group, owó ni wọ́n fi ń wọ bẹ̀ o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ 5,000 CFA ni, ó ti di dí mi, tí ṣe 10,000 CFA. 10,000 Nàìjíríà ni. Ǹjẹ́ gbọ́ báyìí? Àmọ́ ìwọ tó tún fẹ́ pè mí, òun ni ìwọ tó jẹ́ pé gbogbo iṣẹ́ ta tí ń fi lẹ̀ láti bí ọdún 4 sẹ́yìn kò yé ọ. Ọ fẹ́ ṣe, ọ lágbára àti ṣe, ọ fẹ́ ká bá ẹ ṣe, ọ bá ti sanwó rẹ̀ á bọ̀ ṣe, ó dé èèyàn kejì. Èèyàn kẹta, òun lẹni tó jẹ́ pé ó fẹ́ béèrè nípa ìrìnàjò rẹ̀. Ọlọ́run lọba tó mọ̀, òye lọ́lọ́run fi hàn wá. Ṣùgbọ́n nínú òye yẹn, ó gbádùn rẹ̀, ó di mẹ́ta. Ẹlẹ́lẹ́ẹ̀kẹrin, òun lẹni tó jẹ́ pé bóyá apolówó àwọn ọjà kan, bóyá bí tùràrí, ọṣẹ àtúndé, àpòrò ọfà, ọ̀fẹ́rà, ìsọ̀yè, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Gbogbo nǹkan náà kọ́ la fi lè kà fún wa. Tó bá pè wá tí bá ń bẹ ńlẹ̀, á sọ fún wa. Ṣùgbọ́n wà lórílẹ̀‐èdè Benin yanturu. 20,000 CFA òun lówó ike àtúndè, ẹ̀yọ́nú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, 20,000 ní ike kéékèèké báyìí. Àmọ́ ọ̀tọ̀ bá ra méjì, 30,000 CFA ni. Price orílẹ̀-èdè Benin kò papọ̀ mọ́ ti Nàìjíríà o. Nígbà ẹ gbọ́ ti Nàìjíríà tí wọ́n sọ pé 40 kìíní kan, 50 kìíní kan, má jẹ́ ọjà ọláyà o. Torí pé CFA tó bá ṣe wọ́n náà mọ iye tó jẹ́ sí ti Nàìjíríà, bó ṣe jẹ́ nù. Tó, ìwọ tó bá wá join private group, mo kí ọ kú oríire. Ìwọ tó bá wà ní ọ̀fẹ́ ní public group o, ṣùgbọ́n láǹfààní àti béèrè béèrè kankan. Níbo lọ̀dọ̀ mi ní orílẹ̀-èdè Nàìjíríà? Láti Ìkòròdú Garage, wọ́n mọ́tò tí ń lọ sí Báyẹ̀kú, kó bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, ẹgbẹ̀lẹ́ lọ́yà, kò jù bẹ́ẹ̀ lọ. Ó rí ní orílẹ̀-èdè Benin, kò tí ì dé Gàkàn, bí ẹ̀yìn ọjà dé Gàkàn, níbi tí Túndé ti ń ta mọ́tò tó ẹ̀yìn ibẹ̀, ibẹ̀ ní ọ̀dọ̀ mi. Kọ́sẹ̀ yìí ó tó kẹnu bọlẹ̀. Láti, ó bẹ̀rẹ̀ láti bí Jeudi, Vendredi, Samedi, Dimanche, ẹ kí n ti wà ní orílẹ̀-èdè Benin. Tó, yọ yẹ wá, kò ní yẹ. Gbogbo ẹ̀yin èèyàn wa lókè òkun, iṣẹ́ yín ó ti dọ́dọ̀ àwọn DHL o. Wọ́n ti wá kó gbogbo yòókù látànà. Ọ̀rẹ́ yín tẹ wà ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ tí yín náà, iṣẹ́ yín ti délẹ̀. Ẹ̀yin tí ò tí ì rí iṣẹ́ rẹ̀ gbà, bóyá àwọn ọmọ tí ó gbé wá tàbí wọn ò tí ì ráyè gbé lọ fún àwọn onímọ́tò, ó lè máa fa delay díẹ̀, ó sì jẹ́ nù. Tó, ẹ fọkàn yín balẹ̀, iṣẹ́ kálukú ti délẹ̀. Kálukú ó gba iṣẹ́ rẹ̀ ní tó lè travel, ó sì jẹ́ nù. Ẹ̀yin èèyàn wa lórílẹ̀-èdè Benin, Togo, Gambia lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ gba iṣẹ́ yín o. Ọbẹ̀ ti jiná, bá dé orílẹ̀-èdè Benin, ẹ gba iṣẹ́ yín. Ẹ̀yin tí ẹ bá pè wá, bóyá ẹ̀ ń pè wá, a tètè máa dá wa lóhùn. Omi lọ́pọ̀jọ́ ká lọ o, àwa náà kọ́ o, èrò ni o, ó sì jẹ́ nù. Yọ yẹ wá, kò ní yẹ lẹ. N ta fẹ́, Elédùà kò ṣe. N ta fẹ́, Elédùà kò lè jìnnà sí wa. Bí fídíò wa bá dọ́dọ̀ yín, àfọlọ́hun bẹ̀ yín, ẹ má dè é mọ́lẹ̀. Ẹ̀yin náà pín fáwọn èèyàn. Ẹ pín fáwọn èèyàn, ẹ pín fáwọn èèyàn. Ẹ jẹ́ wọ́n jàǹfààní, ẹ jẹ́ wọ́n dúpẹ́ ayọ̀, ẹ jẹ́ ọkàn wọn balẹ̀. Tó, mo sọ yìí, mo dúró ná lọ́sàn-án yìí. Tó, ó tún dìgbà mí, ọjọ́ rẹ̀. Èmi ni Lúkúmọ̀nù, ọmọ Àyándárè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ire o, ire o, ire kàbìtì.